Fún ìyanu rẹ lórí ayé wa. Ẹni mímọ́ Ísírẹ́lì gbọpẹ́, Olúwa gbà yín. Láàárọ̀ a yìn ọ́ lógo fún ohun tó ń ṣe, fún ohun tó ti pinnu pé ó ṣe, fún ohun tó ti pinnu nínú ayé wa. Ẹni mímọ́ Ísírẹ́lì gbọpẹ́. Ẹni mímọ́ Ísírẹ́lì gbà yín. Ìwọ la gbéga lónìí, Jésù gbọpẹ́. Jésù gbà yín. Ìwọ la yìn lógo láàárọ̀ yìí, Jésù gbọpẹ́. Ìwọ la fi gbogbo ògo yìí fún. Ìwọ ló tó gbéga. Ìwọ ló ní gbogbo ìyìn lọ́wọ́. Ìwọ ló ní gbogbo agbára. Ẹni mímọ́ Ísírẹ́lì gbọpẹ́, Olúwa gbà yín. Bàbá, àwa gbójú wa sókè sí ọ, bàbá jẹ́ á rí ọ. Jésù nawọ́ agbára ńlá, nawọ́ ìdáǹdè rẹ, nawọ́ ìṣẹ́gun, nawọ́ ògo rẹ. A ó yìn ọ́ lógo. Láì lórúkọ Jésù Kristi, Olúwa wa, àmín. Ọmọ Ọlọ́run, bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù láàárọ̀ yìí. Ẹ ká dúpẹ́ oore gbogbo èyí tí Ọlọ́run ṣe fún wa o. Ẹ ká dúpẹ́ ohun tó Ọlọ́run ṣe nínú ayé wa. Ẹ jẹ́ ká dúpẹ́ fún agbára rẹ̀ lórí ayé wa. Ẹ ká dúpẹ́ fún ìṣẹ́gun tó fún wa. Somebody lift your voice and just begin to worship Him and give that praise to Jehovah God. Ẹ ká gbóhùn wa sókè sí Ọlọ́run. Pé ayérayé o ṣé o, ìwọ Ọlọ́run ìmọ́lẹ̀ ńlá. Ìwọ tó pọ̀ nípá àti agbára, ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́. Ìwọ la gbéga fún oore ọ̀fẹ́ yìí. A yìn ọ́ lógo fún àánú rẹ lórí ayé wa. A yìn ọ́ lógo fún ètò rẹ sẹ́ nínú ayé wa, nínú ayé ọmọ. Ẹni mímọ́ Ísírẹ́lì, ìwọ tó ní gbogbo ògo. Ẹni mímọ́ Ísírẹ́lì, ìwọ tó ní gbogbo ọlá. Ìwọ la dá padà fún láàárọ̀ yìí. Jésù gbọpẹ́, Jésù gbàyìn. Ìwọ la yìn fún ìṣẹ́gun rẹ. Ọlọ́run a yìn ọ́, Ọlọ́run a gbé ọ ga. Let's lift our voice and begin to worship Him. Ẹ ká gbóhùn wa sókè láàárọ̀ yìí, ká dúpẹ́ fún ohun tó ṣe. Ẹ ká dúpẹ́ fún ọ̀rọ̀ rẹ̀ èyí tó wá sí ìmúṣẹ nínú ayé wa. Ọba tó ò jójú tì wá. Ọba tó ò jẹ́ ká dẹni ẹ̀gàn. Ọba tó ò jẹ́ ká dẹni àgbégbìn. Kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè yìí pé Jésù ṣé o. Ọlọ́run, a yìn ọ́ fún oore ọ̀fẹ́. A gbé ọ ga fún agbára ńlá. A gbé ọ ga fún ọwọ́ ìyìn rẹ lórí ayé wa. Let's lift our voice and give that praise to God Almighty. Ẹ ká gbóhùn wa sókè sí Ọlọ́run yìí. Pé ayérayé o ṣé o. Ọlọ́run tó pọ̀ nípá àti agbára o ṣé o. Ọlọ́run tó tóbi o ṣé o. Ọlọ́run tó tóbi o ṣé o. Ọlọ́run tó tóbi, Ọlọ́run o ṣé. Jésù o ṣé. Jésù o ṣé. Jésù o ṣé. Jésù, a yìn ọ́. Ọlọ́run, a yìn ọ́. Ọlọ́run, a gbé ọ ga. Ìwọ la dá gbogbo ògo padà fún, gbogbo ìyìn. Gbogbo ògo ìwọ la fi fún láàárọ̀ yìí. Ìwọ tó ní gbogbo ògo, gbogbo ìyìn. Ìwọ tó ní gbogbo agbára. A yìn ọ́ fún ohun tó ń ṣe. Lift your voice and worship Him. Exalt Jesus. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tó ṣàánú fún ayé rẹ. Ọba tó ṣàánú lórí iṣẹ́ rẹ. Ọba tó ṣàánú ayé ọmọ rẹ. Ọba tó ṣàánú ní gbogbo ọ̀nà rẹ. Ọba tó ò jójú tì ọ́. Ọba tó jẹ́ káyé béèrè pé Ọlọ́run tiẹ̀ dà. Aláàánú wa, onífẹ̀ẹ́ jùlọ, olóore ọ̀fẹ́ ńlá, alágbára gíga ni. Lift your voice and give that praise to Him. Ẹ ká gbóhùn wa sókè ká yìn láàárọ̀ yìí. Olúwa o ṣeun. Ọlọ́run mi ò mà ṣeun. Ẹlẹ́dàá mi ò ṣeun. Alágbára ńlá, mo yìn ọ́. Ìwọ Ọlọ́run ìmọ́lẹ̀, mo gbé ọ ga láàárọ̀ yìí. I'm here to lift my voice before you. Mo wá gbóhùn mi sókè sí ọ ni. Fún àánú tó fún mi. Fún ọwọ́ agbára rẹ lórí ayé mi. Somebody lift your voice and bless the Lord. Ẹnìkan gbóhùn rẹ sókè. Yìn Ọlọ́run yìí. Ìkàtàlímà ó ṣàtàríàwá. Ẹnìkan gbóhùn rẹ sókè. Yìn ẹlẹ́dàá rẹ láàárọ̀ yìí. Fòrè ńlá ó túmọ̀ tún jí ọ sí mọ́ làálàyé. Tí ò jíyàn, kò sóhun tí èèyàn ó ṣe fún. Ṣùgbọ́n oore ọ̀fẹ́ tún jí ọ. Àánú rẹ̀ tún wọ́ ọ rí. Àà, mo ní tí ò jíyàn, kò sóhun tá a ṣe fún. Ṣùgbọ́n oore ọ̀fẹ́ rẹ̀ jí ọ.
Àánú rẹ̀ wọ́ ọ rí. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá. Ọlọ́run mi ò ṣeun. Ẹlẹ́dàá mi ò ṣeun. Ìtàríàmà ó sùn kàntàlíàbà. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù aláàánú ńlá. Jésù olóore ọ̀fẹ́ mi. Jésù olùṣẹ́gun mi. Olùgbèjà mi. Ọba ńlá tó wà pẹ̀lú mi ṣẹ́. Ọba tó dó tàwọn tiẹ̀. Can we lift our voice and bless the Lord? Can we lift our voice and give that praise to Him? Can we lift our voice and honor Him? Can we lift our voice and bless the Lord? Thank Him for that grace. Thank Him for that spirit of Him in your life. Dúpẹ́ fún ẹ̀mí rẹ̀ lórí ayé ẹ̀. Dúpẹ́ fún agbára rẹ̀ sẹ́. Dúpẹ́ fún ògo rẹ̀ àti ẹwà rẹ̀ àti ìbùkún rẹ̀ ní gbogbo ọ̀nà. Lift your voice in praise. Dúpẹ́ fún oore ọ̀fẹ́. Dúpẹ́ fún àánú tá a rí gbà. Dúpẹ́ fún ọwọ́ agbára. Olúwa o ṣeun lórí ayé mi. O ṣeun nínú ayé mi, bàbá. Kábíyèsí mi ò mọ̀ ṣé o. Alágbára ga, ẹlẹ́dàá mi ò, ọba tó dójú àwọn tiẹ̀. Kò mọ̀ jójú ó tì ọ́. Ohun táyé béèrè fún ni Ọlọ́run mú fún wọn. Kò jẹ́ káyé yọ̀ ọ́, kò jẹ́ káyé rí ọ mú. Kò jẹ́ ó dẹni àtáyé ń gbé sin. Thank you, Lord Jesus. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́ fún oore ọ̀fẹ́ àti ìṣẹ́gun agbára rẹ̀ lórí ayé rẹ sẹ́. Ẹlẹ́dàá mi, mo yìn ọ́ láàárọ̀ yìí. I'm here to lift my voice before you. Wá gbé ohùn mi sókè sí ọ. Olúwa o ṣeun. Ripatoria makusoko pataliada. Riposhentelebo kuntaliaba. Mazo kantoria makutukuli mekishikelebo. Ripatali mukutuli bisinkelebo kapalaba. Orúkọ Jésù dáadáa. Olúwa o ṣeun. Olúwa o ṣeun. Ikantaria makutoria makatala masukulama. Mazu kantari meshiketelebo. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Olùgbàlà o ṣeun. Ẹlẹ́dàá mi o ṣeun. Ẹlẹ́dàá mi o ṣeun. Ẹlẹ́dàá mi o ṣeun. Ẹlẹ́dàá mi o ṣeun. We thank you. We worship you. We exalt you. Ikatalema shikotolaba. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Laparosu kantalia. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Ẹlẹ́dàá mi o ṣeun. We are here to worship you. We are here to give praise to you. We are here to honor you. Ikatalamakura patule meshikelebo. Masiketelebo. Matekele masikelebo. Matoria masotelebo kapa. Matali masataleba kurabakuntelebo. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ayérayé Ọlọ́run ìgbàlà. Ayérayé Ọlọ́run ìwòsàn. Ayérayé Ọlọ́run ìgbàlà. Ayérayé Ọlọ́run ìwòsàn. Ayérayé Ọlọ́run ìgbàlà. A yìn ọ́ fún oore ọ̀fẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. I'm here to worship you. Mo wá dúpẹ́ láàárọ̀ yìí ni o. Mo wá dúpẹ́ láàárọ̀ yìí ni. Mo wá gbé ọ ga láàárọ̀ yìí ni o. Thank you, Lord Jesus. Nínú àwọn alààyè ó máa kà mí mọ́ wọn. Nínú alààyè ó máa kà mí mọ́ wọn. Máa fún mi lóore ọ̀fẹ́ yìí. Ó jẹ́ orí bẹ́ẹ̀ báyìí ṣe rò. Jésù ṣé o. Jésù ṣé o. Mo ní báyé ti fẹ́ fún mi kọ́ lórí. Mo wá yìn ọ́ lógo. Ó yá, bàbá, ẹ ṣé. Jésù, ẹ ṣé fún oore ọ̀fẹ́ yìí. Báyé fún báyé ti fẹ́ fún mi kọ́ lórí. Mo wá yìn ọ́ lógo. Alágbára gíga. Bàbá, ẹ ṣé. Jésù, ẹ ṣé fún oore Rí mo wá yìn ọ́ lógo. Kábíyèsí ńlá, bàbá, ẹ ṣé. Jésù, ẹ ṣé fún oore ọ̀fẹ́ yìí. Ẹ̀yin ni bàbá tó tó bàbá, bàbá tó ju bàbá lọ. Ẹ̀yin ni bàbá tó tó bàbá, ní bàbá tó ju bàbá lọ. Ẹ̀yin ni bàbá tó tó bàbá, bàbá tó ju bàbá lọ, ní bàbá tó tó bàbá, bàbá. Ẹ̀yin ni bàbá mi, bàbá tó tó bàbá lọ. Ẹ̀yin ni bàbá alágbára o. Asọ̀rọ̀ máa yẹ bàbá mi o, Olódùmarè ńlá. Ìwọ ló mà ní o, Olódùmarè tó ní ìṣẹ́gun lọ́wọ́. Olùdáǹdè, olùwòsàn, alágbára gíga o, bàbá mi. Ọlọ́run ńlá, Ọlọ́run ìmọ́lẹ̀, àkọ́dá ayé, ìbẹ̀rẹ̀ ohun gbogbo, òpin ohun gbogbo. Ọba tó jú wa sí ìmọ́lẹ̀ alààyè láàárọ̀ yìí. Ọba tó ṣàánú ayé rẹ ni mò ń sọ sẹ́. Ẹ̀yin ni bàbá tó tó bàbá, bàbá tó ju bàbá lọ. Ẹ̀yin ni bàbá tó tó bàbá. Ẹ̀yin ni bàbá tó ju bàbá lọ. Ẹ ká dúpẹ́ láàárọ̀ yóò ṣe o. Ìwọ lọ́pẹ́ yẹ, ó ṣé o, Mẹ́sáyà, ọpẹ́ yẹ ọ́, ìwọ lọ́pẹ́ yẹ, ó ṣé o, Mẹ́sáyà, kábíyèsí, ó ṣé o, alágbára gíga. Kábíyèsí tó ṣàánú ayé wa ni mò ń sọ. Kábíyèsí tó lágbára tó ní ìṣẹ́gun lọ́wọ́. Kábíyèsí tó ṣàánú ayé àwọn tí ẹ̀ṣẹ̀. Ooo gbogbo ẹ̀yin bàbá o, gbogbo ẹ̀yin bàbá. Ọba tó pọ̀ nípa tagbára bàbá mi o. Kábíyèsí ògógó ẹgbólúwaga o, gbogbo ẹ̀yin bàbá. Èmi àdúpẹ́ máa forí balẹ̀ o, máa yìn kábíyèsí. Èmi àdúpẹ́ máa forí balẹ̀ o, máa yìn bàbá. Ọwọ́ rẹ dà, ijó ọpẹ́ rẹ dà níwájú Olúwa yìí. Ọba tó ṣàánú ayé rẹ ni mò ń sọ. Ọba tó ṣàánú ayé ọmọ rẹ ni mò ń wí. Ògo ògo ẹ̀yin bàbá ògo ògo ẹ̀yin bàbá. Èmi àdúpẹ́ máa forí balẹ̀ sẹ́. Ẹ̀yin bàbá, èmi àdúpẹ́ máa forí balẹ̀. Mo ń yọ̀. Jésù, mo máa dúpẹ́ o, mo ń yọ̀ nínú ẹbí sá. Jésù ló ṣoore fún mi o, mo ń yọ̀, óyá óyá óyá. Jésù, mo máa dúpẹ́ o, mo ń yọ̀. Jésù ló ṣoore fún mi o, mo ń dúpẹ́, mo ń yọ̀.
Ló ṣoore fún ayé rẹ ni mò ń sọ. Mo dúpẹ́ fún oore tó ṣe nínú ilé rẹ ni o. Ó ń yọ̀. Jésù, mo máa máa dúpẹ́ o. Ó ń yọ̀. Jésù ló ṣoore fún mi o. Ó ń yọ̀. Jésù, mo máa dúpẹ́ o. Ó ń yọ̀. Jésù ló ṣoore fún mi. Mo mọ́pẹ́ wá, mo mú ìwá ní ọpẹ́. Mo mọ́pẹ́ wá, mo mú ìwá níṣẹ́. Ọpẹ́ lórí ilé mi ò gbọ́ pẹ́ sà. Gbọpẹ́ lórí ọmọ rẹ ní gbọpẹ́ sà. Bọ̀ lórí ara rẹ ńkọ́ gbọpẹ́ sà. Gbọpẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ fún àánú tó fún ọ. Dúpẹ́ fún àánú tó tá a rí gbà níwájú Ọlọ́run láàárọ̀ yìí. Ẹ ká dúpẹ́ oore tọ́lọ́run ṣe. Ọlọ́run ló ṣe fún wa. Ó ní tí Olúwa ò bá kọ́lé náà, ó ní àwọn tó ń kọ́, wọ́n kọ́ lásán ni. Ẹ ká dúpẹ́ pé Ọlọ́run ò fún wa ní asán. Ọlọ́run ò fún ayé ọmọ rẹ ní asán. Ó ní tí Olúwa ò bá kọ́ ilé náà, ó ní àwọn tó ń kọ́, wọ́n kọ́ lásán ni. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọba tí ò jẹ́ ká kọ́ ilé yẹn lásán. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kàtàrí àmà ó ṣì kórè àbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ò ṣeun o. Ọlọ́run ò ṣeun o. Ọlọ́run ò ṣeun o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ṣé. Jésù ṣé. Olùgbàlà ó ṣé o. Jésù ṣé. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tó gbé ọ lékè, tó gbà ọ́ lọ́wọ́ ayé. Kábíyèsí ṣé, mo yìn ọ́. Mo yìn ọ́ láàárọ̀ yìí. Mo dá gbogbo ògo padà fún ọ. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Gbogbo ògo mo dá padà fún ọ. Gbogbo ọlá mo dá padà fún ọ. Gbogbo ìyìn mo dá padà fún ọ. Let's lift our voice and bless the Lord. Let's return the glory back to him. Dúpẹ́ fún ohun tí Ọlọ́run ṣe. Dúpẹ́ fún àrà ńlá èyí tí Ọlọ́run fi ayé rẹ dá lórí ọmọ, lórí iṣẹ́, lórí ara rẹ, ọba tó òjò sọnù. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣé. Mo dúpẹ́ fún oore ọ̀fẹ́ rẹ. Lift your voice and bless the Lord. Ẹnìkan gbé ohùn rẹ sókè kó yin Ọlọ́run. We are here to thank you. We are here to worship you. Àwa dúpẹ́ oore ńlá ni. Àwa dúpẹ́ oore ọ̀fẹ́ tó fún wa. Àwa dúpẹ́ fún ìyìn rẹ lórí ayé wa. We thank you. We worship you. We exalt you. We magnify you. Thank you, Father. Dúpẹ́ oore yìí, dúpẹ́ oore yìí, dúpẹ́ oore Ọlọ́run. I'm here to bless you. Wá dúpẹ́ oore rẹ ni lórí ayé mi. Wá dúpẹ́ oore rẹ lórí ayé mi ni. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa tolùgbàlà wa, ẹ pe orúkọ Jésù mi tẹ́wà gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Ayé ayé dáríjì mí. Wo ẹ̀jẹ̀ Jésù pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Let's lift our voice and begin to ask him. Olúwa, gbogbo ẹ̀ṣẹ̀ mi, Olúwa dáríjì mí, èmi ẹlẹ́ṣẹ̀ tó dé o. Èmi ò yẹ láti ké pè ọ́, ṣùgbọ́n mo tọ̀ ọ́ wá nínú àánú ìwọ ni. Olúwa dárí àìṣedéédéé mi jì mí. Oyè ọmọ Ọlọ́run sọ dàdúà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ ní pàtàgbára. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. All my sins, all my iniquities, all my trespasses, all the transgression. Ẹ jẹ́ á gbàládùá láàárọ̀ yìí. Olúwa dáríjì. Ìwọ tó pọ̀ ní pàtàgbára dáríjì mi. Èmi ẹlẹ́ṣẹ̀ mo tó wá o. Èmi ò tiẹ̀ yẹ láti ké pè ọ́. Mi ò yẹ láti gbé ohùn mi sókè. Ṣùgbọ́n mo tọ̀ wá nínú àánú rẹ. I'm here in your mercy. Nínú àánú mo wá. Ikatalaba kushekelaba. Mauraba kushekelaba. Mazukotoko telebokotaba. Majiketelebo. Gbàdúrà sẹ́. Olúwa ṣàánú fún mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, kì í ṣe láì ní ìrètí ni mo tọ̀ ọ́ wá. Orúkọ Jésù. Kì í ṣe láì ní gbàgbọ́ ni mo wólẹ̀. Ẹ̀ṣẹ̀ tí gorí mi, èyí ṣàlẹ̀ Mi. Ìṣàlẹ̀ bẹ̀ mí. Jésù tí kú. Olúwa, mo jẹ́wọ́. Bí kò jẹ́wọ́ wájú rẹ̀ sẹ́. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo, gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo níwájú ìwọ Ọlọ́run. Ẹ jẹ́ á pe orúkọ Jésù bí tá a wà. Ẹ̀mí Mímọ́, ó yá dáríjì mí. Ìwọ ẹ̀jẹ̀ tá a ta lórí igi àgbélébùú fún ìwẹ̀ mímọ́, ó yá bẹ̀rẹ̀ sí wẹ̀ ayé mi. Ó yá sọ́ dàdúà orúkọ Jésù. Àkàdé àléríà àsàtólíàbà. Ẹ pe orúkọ Jésù bí tẹ́ wá sẹ́. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, ẹ̀mí má dáríjì mí. Can we lift our voice and begin to say, "Lord, I'm here, oh God. Mo ti dẹ́ṣẹ̀ sí ọ, Olúwa dáríjì mí." Ẹ pe orúkọ Jésù mo kóńtárì àmà ansàtẹ́líà. Ẹnìkan gbàládùá lórúkọ Jésù, Olúwa dáríjì mí. Ẹ sọ fún Ọlọ́run alààyè lè prado sí kẹ́ńtẹ́lẹ́bọ̀. Ẹnìkan pe orúkọ Jésù dáadáa. Call the name of Jesus wherever you are. Ẹ pè é tọkàntọkàn. Làkàtórí àmàkóso tó lè bẹ̀gàlàbò. Ẹ pè Jésù, Jésù dáríjì mi. Èmi ẹlẹ́ṣẹ̀ yìí mo tún dé o. I've sinned against you. I've sinned against your word. Mo ti dá ẹ̀ṣẹ̀ sí ọ̀rọ̀ rẹ, bàbá. Ẹ pe orúkọ Jésù, Olúwa dáríjì mi. Can we lift our voice and say, "Father, I've sinned and I come to you. Mo ti dẹ́ṣẹ̀ sí ọ, Olúwa dáríjì mi. I've sinned against your word, Olúwa dáríjì." Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn tí ń wẹ gbogbo ẹ̀ṣẹ̀ nù. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn tí ń wẹ àbàwọ́n nù. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn tí ń wẹ ẹ̀ṣẹ̀ nù. Wẹ ẹ̀ṣẹ̀ mi láàárọ̀ yìí. Lift your voice and say it, that the Lord God of heaven to wash away your sin. Ẹ jẹ́ á pe orúkọ Jésù. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn tí ń wẹ ẹ̀ṣẹ̀ nù. Wẹ ẹ̀ṣẹ̀ mi láàárọ̀ yìí. Can we lift our voice and say, "Father," ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn tí ń kàpàrúsù tó lé àbá. Orúkọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn tí ń wẹ ẹ̀ṣẹ̀ nù. Wẹ ẹ̀ṣẹ̀ mi láàárọ̀ yìí. Cleanse my sin. Wash away my iniquity. Wash away my trespasses. Wash away my transgression. Ẹ pe orúkọ Jésù kó wẹ gbogbo àbàwọ́n, gbogbo àṣedédé gbogbo, kó wẹ gbogbo àbàwọ́n, gbogbo àṣedédé gbogbo níwájú Olúwa láàárọ̀ yìí. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, ó yá wẹ̀ ẹ́. Ẹ pe orúkọ Jésù. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ ẹ̀ṣẹ̀ mi. Olúwa fi ẹ̀jẹ̀ ńlá rẹ̀ wẹ ẹ̀ṣẹ̀ mi. Sọ mí dẹni mímọ́ lónìí. Olúwa sọ mí dẹni ọ̀tọ̀. Ẹ pe orúkọ Jésù yẹn. Kó sọ ọ́ di mímọ́. Kó sọ ọ́ dẹni ọ̀tọ̀. Ó yá pe orúkọ Jésù. Olúwa fẹ̀jẹ̀ ńlá rẹ̀ wẹ ayé mi. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn tá a ta sílẹ̀ lórí àgbélébùú. Wẹ̀ mí ní àwẹ̀mọ́. Tú ọkàn mi ṣe. Tú èrò mi ṣe. Tú ayé mi ṣe. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Kò ṣe ohun tí èèyàn fẹ́ gbà lọ́wọ́ Ọlọ́run nìkan lọ́lọ́run is God is about. Kò yẹ tẹ́lẹ̀ ohun tá a fẹ́ ká bá Ọlọ́run ṣe nìkan nìkan la fẹ́ gbọ́ níwájú ẹ̀, ohun tó fẹ́ kó ṣe fún wa. Ṣùgbọ́n ohun tí àwa gan fẹ́ dà fún, ohun tó ṣe pàtàkì nìyẹn o. Gbogbo tá a fẹ́ kọ́ Ọlọ́run kó ṣe fún wa, gbogbo ẹ̀ la máa fi sílẹ̀. Gbogbo nǹkan tá a bá ń sọ kọ́ Ọlọ́run, Ọlọ́run fún mi lówó, Ọlọ́run fún mi lọ́mọ, Ọlọ́run fún mi ní gbogbo ẹ̀, kò sí nǹkan tí èèyàn mú wá mẹ́. Ṣùgbọ́n ohun tí èèyàn fẹ́ dà fún Ọlọ́run, òun ló matter. Where your life being transformed, your life being changed, you have a new life in Him and you have hope of eternal life. Ẹ pe orúkọ Jésù, ẹ̀mí Ọlọ́run tún mi ṣe lónìí. Agbára àjíǹde wọnú ayé mi wá. Ó yá, ó yá, ẹ sọ́ dàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ẹ̀mí Ọlọ́run tún mi ṣe lónìí. Agbára àjíǹde kó wọnú ayé mi wá. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ó yá, ẹ sọ́ dàdúrà. Ẹ̀mí Ọlọ́run tún mi ṣe lónìí. Agbára àjíǹde kó wọnú ayé mi wá. Ẹ gbà ládùúà. Ẹ̀mí Ọlọ́run tún mi ṣe lónìí. Agbára àjíǹde wọnú ayé mi wá. Orúkọ Jésù dáadáa. Kí ẹ̀mí Ọlọ́run kó tó ọ ṣe. Kí agbára àjíǹde kó wọnú ayé rẹ wá. Ó yá, ó yá, ìlànà kẹ́ gbàdúrà. Ẹ̀mí Ọlọ́run tún mi ṣe lónìí o. Agbára àjíǹde wọnú ayé mi wá. Tún mi ṣe lónìí. Tún èrò mi ṣe. Tún ìwà mi ṣe. Ní orúkọ Jésù, ẹ gbà ládùúà pé kí ẹ̀mí mímọ́ kó tó ọ ṣe. Kó tún èrò rẹ ṣe lónìí. Kó tún ìwà rẹ ṣe. Ẹ pe orúkọ Jésù. Ẹ̀mí Ọlọ́run tún mi ṣe lónìí. Tún èrò mi ṣe.
Tún ìwà mi ṣe. Ẹ pe orúkọ Jésù. Sọ mí dẹni ọ̀tọ̀. Àárí àdàmà ó ṣàtàlàbà. Orúkọ Jésù dáadáa. Kó sọ ọ́ dẹni ọ̀tọ̀. Ìkòntàrí àmà kó sóńtólébà. Ẹ pe orúkọ Jésù kó sọ ọ́ dẹni ọ̀tọ̀. Ẹ pe orúkọ Jésù dáadáa. Sọ mí dẹni ọ̀tọ̀. Sọ mí dẹni ọ̀tọ̀. Tún mi ṣe lónìí. Sọ mí dẹni ọ̀tọ̀. Tún ayé mi ṣe lónìí. Sọ mí dẹni ọ̀tọ̀. Orúkọ Jésù mi tó wà. Pé kó tó ọ ṣe. Kó tó èrò rẹ ṣe. Lórúkọ Jésù. Rapetu kentaria. Ṣàtóríà makofladaba. Orúkọ Jésù kó tó ọ ṣe. Kó tó èrò rẹ ṣe. Kó tó ìwà rẹ ṣe. Kó tó iṣẹ́ rẹ ṣe. Olúwa tú mi ṣe. Ẹ má sọ mí dẹni ọ̀tọ̀. Orúkọ Jésù mi tó wà. Tú mi ṣe lónìí. Sọ mí dẹni ọ̀tọ̀. Ẹ pe orúkọ Jésù. Tó ayé mi ṣe lónìí. Ayé mi jó dẹni ọ̀tọ̀. Tó ìwà mi ṣe lónìí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pe orúkọ Jésù. Ó yá, nínú àìní mi láàárọ̀ yìí, Olúwa bá mi pàdé. Ah ah, èmi ò mọ ohun tó ń gbà ládùúà. Orúkọ Jésù. Ọlọ́run, nínú àìní mi, Olúwa bá mi pàdé. I don't know why you are here. Ó ní onírúurú ni àìsàn wọn. Ó ní ṣùgbọ́n gbogbo wọn fi ayọ̀ lọlé. Ẹ pe orúkọ Jésù, gbogbo ènìyàn láàárọ̀ yìí. Olúwa bá mi pàdé nínú agbára ńlá. Ah ah, nínú ìṣẹ́gun. Ó yá, ó yá, màmá, ẹ sọ́ dàdúà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ nípa àtagbára. Nínú àìní mi lónìí, Olúwa bá mi pàdé. Ẹ sọ́ dàdúà o. Ẹ pè é dáadáa. Orúkọ Jésù yẹn. Ó yá, ó yá, màmá. Nínú àìní mi lónìí, Olúwa bá mi pàdé. Bá ayé mi pàdé láàárọ̀ yìí. Ẹni máa ń Ísírẹ́lì, bá ayé mi pàdé. Lórúkọ Jésù. Ẹ sọ fún Ọlọ́run. Èmi ò mọ tó ń gbà ládùúà. Lórúkọ Jésù. Àà ìkàndà làbàkúsù tó lè bá. Lè prendo síkelẹ́wọ́. Orúkọ Jésù dáadáa. Ọlọ́run, láàárọ̀ yìí, Olúwa bá mi pàdé. Ẹ sọ fún Jésù láàárọ̀ yìí ni o. Má jẹ́ ó dọ̀la. Lóru èní ni. Má jẹ́ ó dọ̀la. Jésù bá mi pàdé lónìí ni. Ẹ fún mi ní ìṣẹ́gun ayé mi. Lónìí ni. Ẹ ra ayé mi padà. Lónìí ni. Ẹ gbẹ̀tọ́ mi jáde fún mi. Ní orúkọ Jésù, kó bọ́ ọ pàdé lónìí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, jọ̀wọ́ odi Jẹ́ríkò nínú ayé mi kó wó. Óyá, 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 kó wó. Odi Jẹ́ríkò nínú ayé mi kó wó. Gbogbo wówó odi Jẹ́ríkò nínú ayé mi kó wó. Óyá, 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 kó wó. Odi Jẹ́ríkò nínú ayé mi kó wó. Óyá, óyá, kó wó. Láàárọ̀ yìí, kó wó. Odi Jẹ́ríkò lórí iṣẹ́ rẹ, lórí ọmọ, lórí ilé, ní gbogbo ọ̀nà. Óyá, óyá, kó wó lulẹ̀, kó wó lulẹ̀ sẹ́, kó wó lulẹ̀. Óyá. Yóò wó odi Jẹ́ríkò nínú ayé mi kó wó. Gbàdúrà. Kó wó odi Jẹ́ríkò nínú ayé mi kó wó. Kó wó lulẹ̀. Odi táyé mọ́. Gbogbo di ìyà, gbogbo di ẹ̀gàn, gbogbo di ìbànújẹ́, kó wó nínú ayé rẹ. Kó wó odi Jẹ́ríkò nínú ayé mi kó wó. Óyá, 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 kó wó odi Jẹ́ríkò nínú ayé mi kó wó. Kó wó odi táyé mọ́ nínú ayé mi kó wó. Óyá, kó wó lulẹ̀, kó wó odi Jẹ́ríkò nínú ayé mi kó wó. Kí ni odi? Odi ni ìdíwọ́, ohun tó ń pè ní ìdíwọ́. Jẹ́ríkò dí ọmọ Ísírẹ́lì lọ́wọ́ láti gba ilẹ̀ ní. Ó dàbí ìdènà fún ìlérí Ọlọ́run. Ó dàbí ìdènà fún ìtẹ̀síwájú. Wọn náà wá porúkọ Jésù.
Gbogbo tó dàbí odi Jẹ́ríkò nínú ayé tèmi náà láàárọ̀ yìí, ayérayé, ẹ bá ń wó lulẹ̀, ẹ bá ń wó, ẹ bá ń wó. Jígà ò ṣe wó, shovel ò ṣe wó, tractor ò ṣe wó, agbára jíǹde ló wó, ó sì wó tìpìlẹ̀ tìpìlẹ̀. Ẹ sọ fún Jésù láàárọ̀ yìí, ìwọ odi táyé mọ yí mi ká, ìwọ odi ìbànújẹ́, ìwọ odi mọ́rí ṣe, ìwọ odi mọ́rí mú, ìwọ odi mọ́rí gbà, ìwọ odi mọ́ tẹ̀síwájú, ìwọ odi mọ́ láṣeyọrí, àà, ìwọ odi mọ́ débi ire láyé, ó yẹ bẹ̀rẹ̀ sí wó lulẹ̀, ó yẹ sọ́ dàdúà. Orúkọ Jésù, orúkọ Jésù. Àà mùró dàkàtà òwò rìànàmà ó ṣàkàlìà. Ẹ gbàládùá, ìwọ odi táyé mọ yí ayé mi ká láàárọ̀ yìí, lórúkọ Jésù, wó lulẹ̀. Orúkọ Jésù dáadáa, wó lulẹ̀. Ìwọ odi ìbànújẹ́ nú ayé mi, wó lulẹ̀. Ìwọ odi ìtìjú nú ayé mi, wó lulẹ̀. Ìwọ odi gbèsè nú ayé mi, wó lulẹ̀ lórúkọ Jésù. Ìwọ odi adínilọ́wọ́, ìwọ odi ajáregbà, lórúkọ Jésù. Ìwọ odi tí ò jẹ́ ju bí mo ṣe wà lọ, lórúkọ Jésù. Ìwọ odi tí ò jẹ́ ń kọjá lọ síbi ire, ìwọ odi tí ń dí mi lọ́wọ́ fún ìlérí Ọlọ́run, ó yá, ẹ pe orúkọ Jésù. Àní ẹ sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́, wó lulẹ̀. Ó yá, wó lulẹ̀. Ìwọ odi bíi Gòláyàtì, lórúkọ Jésù. Ìwọ odi ajínigbé, ìwọ odi nínú ìdílé mi, àyà lípo ràpàtà, ìwọ odi tí ń bẹ lórílẹ̀‐èdè yìí, èyí tí ò jẹ́ kí ìrọ̀rùn dé, èyí tí ò jẹ́ kí ìrọ̀rùn kí n fi gbárí ayé mi. Ẹ pe orúkọ Jésù, gbogbo èèyàn láàárọ̀ yìí. Ọlọ́run, wó odi níwájú mi o. Ọlọ́run, wó odi nínú ayé mi o. Ọlọ́run, wó odi nínú ayé ọmọ mi. Odi táyé máa yí mi ká, mi gbọ́ gbàdúrà yẹn ni. Àálíà kàsáǹtà lébò. Orúkọ Jésù dáadáa. Ìwọ odi yìí, ìwọ odi tí ò jẹ́ ń kọjá, ìwọ odi tí ò jẹ́ ń débi tí yẹ kí n dé, ìwọ odi tí ò jẹ́ kí n rí ohun tó yẹ kí n rí gbà. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ọlọ́run, wó odi inú ayé mi. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run, wó odi lórí iṣẹ́ mi. Ọlọ́run, wó odi inú ọ̀nà mi gbogbo. Ìwọ odi ajínigbé mọ́ mi lọ́wọ́ o. Ìwọ odi ìbànújẹ́ yìí, lórúkọ Jésù. Ìwọ ogun, ìwọ odi kì í gbọ́ kì í gbà, tìpìlẹ̀ tìpìlẹ̀ ní, lórúkọ Jésù. Láàárọ̀ yìí, ẹ̀yin ogun ọ̀run o, ẹ bá ń wo. Ẹ̀yin ogun ọ̀run o, ẹ bá ń bìwó. Ẹ gbà ládùúà. Ọ̀run kò bìwó fún ọ. Ọ̀run kò bìwó nú ayé rẹ. Ọ̀run kò bìwó nú ayé ọmọ rẹ lórúkọ Jésù. Ọ̀run kò bìwó lórí iṣẹ́ rẹ lórúkọ Jésù. Ìwọ odi ajínigbé o, ìwọ odi asọrídasán, ìwọ odi abarijẹ́, ẹ pe orúkọ Jésù yìí. Ọlọ́run, wó odi yìí, ẹ bá ń wó, ẹ bá ń wó, ẹ bá ń wó. Ó wó ni o, Olódùmarè, ó wó ni o. Ó wó tìpìlẹ̀ tìpìlẹ̀, ó wó tagbára tagbára. Àìlè àmàǹdà ṣàkúrabayé. Orúkọ Jésù dáadáa. Ẹ má wó odi inú ayé mi. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Joshua ó ti mọ̀ pé àwọn èèyàn ò fẹ́ kí nǹkan lọ. Ó ti mọ̀ pé àwọn kan ò fẹ́ kó gún iṣẹ́. Ó bá fi ọ̀rọ̀ lẹ̀. Ó ní ẹni tó bá wó odi yìí, tó bá tú odi yìí mọ́, kó fọmọ àkọ́kọ́ fi bẹ̀rẹ̀ rẹ̀, kó sì fi ọmọ rẹ̀, kó sì parí rẹ̀. Ẹ sì ní ìgbàgbọ́ pé ẹnìkan tú odi yẹn mọ́ o. Ẹnìkan tú odi yẹn mọ́, ó mọ odi Jẹ́ríkò yẹn padà pé kí ni ń ṣẹlẹ̀ níbí yìí. Ẹ pe orúkọ Jésù. Ìwọ ogun atúramú, ẹ o, ìwọ ogun tó máa ń túra rẹ̀ múnú ayé mi. Mo rò pé kíní yìí ti lọ ni. Mo rò pé kíní yìí ti ṣẹ ni. Ai! Ẹ pe orúkọ Jésù. Ogun tí ń túra rẹ̀ mú, ogun tó ń túra rẹ̀ mú, ogun tó ń túra rẹ̀ múnú ayé mi láàárọ̀ yìí, ó yá ṣẹ́ láṣẹ wọlé. Ah! Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbé mi. Ó yẹ ẹ sọ dàdúà. Orúkọ Jésù. Ah ah, lórúkọ Jésù. Sọ fún Ọlọ́run alààyè, gbogbo ogun tí máa ń túra rẹ̀ múnú ayé mi lónìí. Ìkàrí àmàkó sàtóríàmà. Orúkọ Jésù, wó lulẹ̀ yányányá. Ogun tí ń túra rẹ̀ mú, orúkọ Jésù mi tó wà. Ogun tó máa ń túra rẹ̀ mú wá o, lórúkọ Jésù. Ogun tó máa ń túra rẹ̀ mú nínú ìran, ogun tó máa ń túra rẹ̀ mú nínú ayé mi, lórúkọ Jésù, lónìí ní wó, àṣẹ wọlé ní kò wó. Olúwa bí wó lónìí. Olúwa bí wó lónìí. Ogun tó máa ń túra rẹ̀ mú lẹ́nu iṣẹ́ yẹn o, ní orúkọ, mo rò pé kíní yìí ti lọ ni. Ah ah, mo rò pé kíní yìí ti ṣẹ ni. Mo rò pé kíní yìí ò ṣẹlẹ̀ mọ́ ni. Ó yá, ó yá, ó yá, ó yá. Láàárọ̀ yìí ni, lórúkọ Jésù, ọ̀run ṣẹ́ ogun tí máa ń túra rẹ̀ mú, èyí tí ò fẹ́ kí n débi tí ẹ kí n dé.
Èyí tí ò fẹ́ kí n wà níbi tí ó yẹ kí n wà. Ẹ pe orúkọ Jésù. Ogun tó ń túra rẹ̀ mú, Olúwa ṣẹ́ nínú ayé mi lọ́wọ́lọ́wọ́. Olúwa ṣẹ́ nínú ayé ọmọ mi lọ́wọ́lọ́wọ́. Olúwa ṣẹ́ lórí iṣẹ́ mi lọ́wọ́lọ́wọ́. Olúwa ṣẹ́ nínú ayé ọmọ mi lọ́wọ́lọ́wọ́. Olúwa ṣẹ́ lórí ọ̀nà mi lọ́wọ́lọ́wọ́. Olúwa ṣẹ́ lórúkọ Jésù. Ogun tí máa ń túra rẹ̀ mú. Àà, mi gbọ́. Mo ní ogun tí ń túra rẹ̀ mú lórúkọ Jésù. Ogun tó máa ń túra rẹ̀ mọ́ nínú ìran mi. Ó yá, ó yá, ó yá. Orúkọ Jésù. Ó yá, ogun tí kìí gbọ́ kìí gbà. Ogun tó lóun ò ní lọ yẹn, Olúwa bá ń bí wò. Gbogbo àìsàn náà àgọ́ ara tó lóun ò ní lọ yẹn, lórúkọ Jésù. Ogun mọ́ ṣe rere tó lóun ò ní lọ yẹn, lórúkọ Jésù. Ogun mọ́ rí gbà. Ogun tó fẹ́ kí rí nǹkan kan ní rọrùn ní tó lóun ò ní lọ yẹn, ẹ̀yin ogun rẹ bá ń ṣẹ̀. Gbogbo tó lóun ti gbalẹ̀ yẹn, gbogbo tó sọ pé òun ìwọ tí ó ti tòun ló jẹ́ ló pa tátátátátá la prota katala. Ẹ pe orúkọ Jésù. Ẹni tó gbogbo tó pé òun nǹkan mi ní òun lòun ní lórúkọ tó bá wù mo lè fi ọ́ ṣe lónìí ni. Ẹ já mi gbà, ẹ bá ń bì wọ́, ẹ já ayé ọmọ mi gbà láàárọ̀ yìí ni ò bá gbà lórúkọ Jésù. Ẹ já iṣẹ́ mi gbà, ẹ bá ń wó, ẹ bá ń wó lulẹ̀, ẹ bá ń wó lulẹ̀, ẹ bá ń wó lulẹ̀, ẹ bá ń wó lulẹ̀. Mi gbọ́, ẹ bá ń wó lulẹ̀. Ẹ pe orúkọ Jésù. Ọ̀run wó lulẹ̀ lónìí o. Ẹ bì wó tìpìlẹ̀ tìpìlẹ̀, ẹ bì wó. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Agbára ńlá kan wà, agbára tó ń dógun dúró, agbára ńlá kan wà, bàbá gbé wọ̀ mí o bàbá. Kò ń ṣe májíìkì, agbára Ọlọ́run ni. Agbára ńlá kan wà, agbára tó ń dógun dúró, agbára ńlá kan wà o, bàbá gbé wọ̀. Ẹnìkan gbàdúrà. Agbára ńlá kan wà, agbára tí ń dógun dúró, agbára ńlá kan wà o, bàbá gbé wọ̀ mí o bàbá. Agbára tí ń ba ète Sátánì jẹ́, agbára tí ń tú wọn ká níbi tí wọ́n ti kóra wọn jọ, agbára tí ń fọ́ ọ̀tá mọ́lẹ̀, agbára tó bi Jẹ́ríkò wó, agbára tó ṣẹ́gun Gòláyátì, agbára ńlá lọ́dọ̀ Ọlọ́run alààyè o. Kó gbé wọ ayé rẹ ni mo wí. Kó gbé wọ ayé ọmọ rẹ ni mò ń sọ. Bàbá, agbára ńlá kan wà, agbára tó ń dóògùn dúró, agbára ńlá kan wà o, bàbá gbé wọ̀ mí o. Óyá, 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 agbára ńlá kan wà, agbára tó ń dógun dúró, agbára ńlá kan wà o, bàbá gbé wọ̀ mí o bàbá. Agbára ńlá kan wà o tó dógun dúró, agbára tó gbógun mẹ̀sẹ̀ o, agbára tó fún ọ ní ìyanu rẹ ni mò ń wí, agbára tí ó lànà fún ayé rẹ ni mò ń sọ, agbára tí ó gbé ọ lékè lọ́wọ́ ogun gbogbo, agbára tí ó ṣílẹ̀kùn re nínú ayé rẹ ni mò ń wí. Sá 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 sá. Agbára ńlá kan wà, agbára tó ń dógun dúró, agbára ńlá kan wà o, bàbá gbé wọ̀ mí o bàbá. Orúkọ Jésù, ẹ sọ mí lágbára. O nílò rẹ̀, èmi náà nílò rẹ̀, ọmọ rẹ nílò rẹ̀. Ẹnìkan gbàdúrà, ètí òkùnkùn lórí iṣẹ́ rẹ̀ lẹ́nu iṣẹ́, ọ̀run kò yí dànù. Ẹnìkan gbàládùá, ète ète lẹ́nu iṣẹ́ rẹ̀. Ẹnìkan gbàdúrà, ète ète ibi lórí iṣẹ́ rẹ̀. Ẹnìkan mò ń bọ̀ wí báyìí ni o. Ète, wọ́n ti gbìmọ̀ ète, ète yẹn kò gbọ́dọ̀ ṣe lórí ayé ẹ̀. Ọlọ́run tú wọn ká. Agbára tí ń yí ogun dànù, Agbára tí ń bógun jẹ́ nìkan gbàdúrà lẹ́nu iṣẹ́ rẹ̀. Ète ti àwọn ète wọ́n ti gbé ète dìde o. Ẹ pe orúkọ Jésù, ọ̀run kó wá tú wọn ká. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, níbo lẹ wà sẹ́? Ẹ pe orúkọ Jésù. Agbára tí máa ń dógun dúró. Agbára tí máa ń gbé ogun mì. Ó yá lórúkọ Jésù. Ó yá gbé wọ̀ mí. Ẹ sọ́ dàdúà. Orúkọ Jésù. Mi gbọ́. Orúkọ Jésù. Àà, mi gbọ́ sẹ́. Orúkọ Jésù. Ìyí kàtúríà màsáìdà lórúkọ Jésù. Agbára tí ń dógun dúró. Ọ̀run gbé wáyé mi. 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 Ọ̀run gbé wọṣẹ́ mi. Ọ̀run gbé wáyé ọmọ mi. Lórúkọ Jésù. Agbára tí ń dá ogun dúró. Agbára tí ń bógun jẹ́. Agbára tí ń gbógun mì. Lórúkọ Jésù. Níbo lẹ wà? Ẹ sọ́ dàdúà. Lórúkọ Jésù. Agbára ńlá yìí. Agbára ńlá yìí. Agbára ńlá yìí. Gbé wọ̀ mí. Agbára tí ń bètè òkùnkùn jẹ́. Agbára tí ń bàmọ̀ ọ̀tá jẹ́. Láàárọ̀ yìí ni bàbá. Ló ò bá béèrè fún ni. Ó dá kó wọlẹ̀ ni o. Lórúkọ Jésù. Agbára tí ń dógun dúró. Tí ń dógun àránsí padà. Lórúkọ Jésù. Èyí tí ń dí ìmọ̀ ète òkùnkùn. Lórúkọ Jésù. Èyí tí ń ba ìmọ̀ òkùnkùn jẹ́ níbi tí ọ̀tá sá pamọ́ sí. Lórúkọ Jésù. Èyí tí ń sọ ète òkùnkùn dòfo. Ní orúkọ ibi tá kóra wọn jọ sí. O ò bá gbà ládùúà. Agbára ńlá kan. Lórúkọ Jésù. Ó yá, ó yá, ó yá. Agbára ńlá tó wà yìí. Ọlọ́run gbé wọ̀ mí. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa, ẹ pe orúkọ Jésù. Ọ̀tá mi má jẹ́ ó yọ̀ mí. Ọ̀tá má jẹ́ ó borí ayé mi. Lọ́wọ́ ogun tó jù ọ́ lọ, Ọlọ́run gbà mí láàárọ̀ yìí. Àwọn ogun kan wà, ó máa ń ju ayé ẹni lọ ni. Ìdí tá a fi ń sátọ̀ Ọlọ́run wá nìyẹn, ó ju yàn lọ. Dáfídì sọ bẹ́ẹ̀, ó ní gbà mí lọ́wọ́ ogun tó jù mí lọ. Bẹ́ẹ̀ ni, gbà mí lọ́wọ́ ogun tó jù, ohun tó jù ẹ lọ yẹn, Ọlọ́run báwo máa ṣe ṣe? Ẹ ò tí wá dọ̀dọ̀ Jésù aláṣeyọrí. Ó yá, báwo wá ṣe ṣe? Ẹ ò tí wá dọ̀dọ̀ alágbára ńlá. Ó yá, ẹ̀yin ogun ọ̀run ẹ yanjú ẹ̀. Ohun tó ju ayé mi lọ yìí, ohun tí mi mọ̀ bí ń ṣe ṣe yìí, ohun tí mi mọ̀ bí ń ṣe sá sí yìí, ó yẹ gbà mí, ó yẹ fún mi ní ìṣẹ́gun lórí ẹ̀, ó yẹ sọ́ dàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ó dọ̀kẹ́ ọ̀run gbà ọ́ lọ́wọ́ ohun tó jù ẹ lọ yẹn. Lórúkọ Jésù. Ó dọ̀kẹ́ ọ̀run gba ayé rẹ̀ lọ́wọ́ ohun tó jù ẹ lọ yẹn. Lọ́wọ́ kàntárì àbá ní nkórí àmà sí àbá. Ohun tó jù ẹ lọ yẹn, ó dọ̀kẹ́ ọ̀run gbà ọ́ lórúkọ Jésù. Ohun tó ju ọmọ rẹ lọ yẹn, lórúkọ Jésù. Làkàtàlíàmà mi gbọ́ ní orúkọ Jésù. Ọ̀run gbà mí, ẹ gbà mí lónìí, ẹ gbà mí lónìí, ẹ gbà mí lónìí láàárọ̀ yìí, ẹ gbà mí lónìí lórúkọ Jésù. Lọ́wọ́ ohun tó ju ayé mi lọ lórúkọ Jésù. Ó yá gbà mí, ẹ ṣe fún mi, ẹ ṣe fún mi, ẹ yanjú ẹ, ẹ bá mi ṣe, ẹ yanjú ẹ, ó yá gbà, ẹ yanjú ẹ, ẹ ṣe fún mi, mi gbọ́, ẹ ṣe láṣeyọrí, ẹ bá ń parí ẹ, àà, ẹ ṣe tán ní orúkọ Jésù. Ẹ ṣe fún mi lórúkọ Jésù, ẹ yanjú ẹ, ó yá, ó yá, ẹ parí ẹ lórúkọ Jésù, ẹ yanjú ẹ lórúkọ Jésù, ẹ ṣe fún mi láàárọ̀ yìí lórúkọ Jésù nínú ayé mi, ẹ ṣe fún mi nínú ayé ọmọ mi, ẹ yanjú ẹ lórí iṣẹ́ mi, ẹ yanjú ẹ lórí ilé mi, orúkọ Jésù. Ó dẹ̀ kí ọ̀run yanjú ẹ. Màtárí àmàkóso tó lè bẹ̀ orúkọ Jésù lè kàtàlí àmàkó ṣekelebo. Somebody pray. Olúwa yanjú ẹ, ẹ parí ẹ, ẹ bá mi ṣe, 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 ẹ bá mi ṣe. Ẹ pe orúkọ Jésù, ẹ bá mi ṣe, ẹ ṣe láṣeyọrí lórúkọ Jésù. Ẹ ṣe tán fún mi láàárọ̀ yìí, ẹ gbà fún mi láàárọ̀ yìí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá, ẹ pe orúkọ Jésù. Ọlọ́run, mo gbẹ́kẹ̀lé ọ, mọ́ jòjú ó tì mí. Ó láwọn tó gbẹ́kẹ̀lé Olúwa, oníjú kì yóò tì wọ́n. Wá rán létí. Ọlọ́run ó sì mọ̀ ẹnìkan lèèyàn lè tàn, òun náà ni Ọlọ́run. Ó mọ àwọn tó gbẹ́kẹ̀lé òun, ó sì mọ àwọn tí ò gbẹ́kẹ̀lé òun. Ó mọ̀, so kò ṣeé tàn. Tó o bá gbẹ́kẹ̀lé, sọ pé ó ràn mí lọ́wọ́ láti gbẹ́kẹ̀lé ọ. Ẹ ò béèrè fún ìrànlọ́wọ́ yẹn, á sì ràn ẹ́ lọ́wọ́. Ṣùgbọ́n àwọn tó gbẹ́kẹ̀lé, ó mọ̀ Ọlọ́run ò ṣe é parọ́ fún. Ìdí tí èèyàn fi ń sápamọ́ fún ni. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run, mo gbẹ́kẹ̀lé ọ, mọ́ jòjú tì mí. Ó yẹ sọ́dàgbà orúkọ Jésù. Ọlọ́run, mo gbẹ́kẹ̀lé ọ láàárọ̀ yìí, mọ́ jòjú tì mí. Ọlọ́run, mo gbẹ́kẹ̀lé ọ lórúkọ Jésù, lórí ọmọ mi, lórí aya mi, mo gbẹ́kẹ̀lé ọ. Lórí iṣẹ́ mi, mo gbẹ́kẹ̀lé ọ. Lórí ọ̀nà mi, mo gbẹ́kẹ̀lé ọ.
Má jòjú ó tì mí, mi gbọ́. Má jòjú ó tì mí. Má jà yóò yọ̀ mí. Ẹ̀mí mímọ́, mo gbẹ́kẹ̀lé ọ. Lórúkọ Jésù, ẹ má jòjú ó tì mí. Ẹ̀mí mímọ́, mo gbẹ́kẹ̀lé ọ. Lórúkọ Jésù, ẹ má jà yóò yọ̀ mí. Ojú ò gbọdọ̀ tì mí o. Lórí ọmọ mi. Ayé ò gbọdọ̀ gbé pé wọ́n dà. Orí a sọ fún Jésù. Wọ́n gbọdọ̀ gbé pé wọ́n dà. Lẹ̀pẹ̀ tó tètè lè àbá. Lòkórí àmàkùsàdà. Lẹ́nu iṣẹ́ yẹn o. Ẹ má jòjú ó tì mí. Lórúkọ Jésù. Ẹ má jòjú ó tì mí. Lórúkọ Jésù. Ẹ má jà yóò yọ̀ mí o. Ẹ má jẹ́ káyé béèrè pé Ọlọ́run mi dà. Ó yá wíwọ́ dà. Ó yá fara rẹ̀ hàn. Lórúkọ Jésù. Ẹ má jòjú ó tì mí. Màmá lánàá ó gbàdúrà. Lórúkọ Jésù. Ojú ò gbọdọ̀ tì ọ́. Ayé ò gbọdọ̀ yọ̀ ọ́. Dúà dúà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Bá mi ṣe Jésù kó yọrí sí rere. Ó yá bá mi ṣe Jésù kó yọrí sí rere. Oníbà mi ṣe Jésù kó yọrí sí dáradára. Bá mi ṣe Jésù kó yọrí sí rere. Alágbára gíga o. Sí rere. Bá mi ṣe Jésù kó yọrí sí rere. Bá mi ṣe Jésù kó yọrí sí dáradára. Bá mi ṣe Jésù kó yọrí sí rere. Bá mi ṣe Jésù kó yọrí sí rere. Sẹ́ bá mi ṣe Jésù kó yọrí sí rere. Ẹ porúkọ Jésù, Olúwa ṣe. Ẹ̀mí má jẹ́ ó yọrí sí rere. Olúwa ṣe. Ẹ̀mí má jẹ́ ó yọrí sí dáradára. Nínú ọdún yìí, ẹ gbáre mi fún mi. Nínú ọdún yìí, ẹ gbáre ayé mi fún mi. Nínú ọdún yìí, ẹ gbáre iṣẹ́ mi fún mi. Nínú ọdún yìí, ẹ gbáre ògo mi fún mi. Ẹ jẹ́ ó ṣeé ṣe fún mi. Ẹ jẹ́ ó rọ̀ mí lọ́rùn nínú ọdún yìí. Ẹ bá mi ṣe. Ẹ bá mi ṣètò ayé mi o. Ẹ bá mi ṣètò ayé ọmọ mi. Ẹ bá mi ṣètò ayé mi. Ó yẹ ẹ sọ́ dàdúà. Orúkọ Jésù. Ó yá, ó yá, màmá lanu gbàdúà. Lórúkọ Jésù. Olúwa, ẹ bá mi ṣètò ayé mi. Ẹ bá mi ṣètò iṣẹ́ mi. Ẹ bá mi ṣètò ilé mi. Ẹ pe orúkọ Jésù. Ọ̀run kó ṣètò ẹ fún ẹ. Ó yá, ó yá, ó yá. Ẹ sọ fún Ọlọ́run. Ọlọ́run ṣètò ayé mi fún mi. Nínú ọdún yìí ni lórúkọ Jésù. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Àà bá mi ṣe kó yọrí sí rere. Nínú àdúrà yìí, ẹ bá mi ṣe kó yọrí sí rere. Nínú àdúrà yìí, ẹ bá mi ṣe kó yọrí sí dáradára. Nínú àdúrà yìí, lórúkọ Jésù, kọ́lọ́run kó bọ́ ọ ṣe. Àní gbàládùá lórúkọ Jésù. Olúwa Ọlọ́run alààyè, ẹ jọ̀ọ́ yọrí sí rere fún mi. Nínú ayé mi ni, nínú ayé mi ni, nínú ayé mi ni, nínú ayé ọmọ mi ni. Lórúkọ Jésù, ẹ bá mi ṣe, ẹ bá mi ṣe, ẹ bá mi ṣe, ẹ bá mi ṣe. Ọ̀rọ̀ iṣẹ́ yẹn ni, ẹ bá mi ṣe. Ọ̀rọ̀ ilé ọkọ mi ni o. Ní orúkọ Jésù, o ò bá gbà á. Ọ̀rọ̀ ilé ọkọ rẹ ní, ó yá, ó yá, yá bólẹ̀ wà. Orúkọ Jésù, bá mi ṣe. Olódùmarè, bá mi ṣe. Ẹ bá mi ṣe. Lórúkọ Jésù, ẹ gbẹ̀tọ́ mi jáde. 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 Ẹ fún mi lẹ́tọ̀ọ́ mi. Lórúkọ Jésù, ẹ bá mi ṣe. Ẹ gbáre mi jáde fún mi. Lórúkọ Jésù, ní orúkọ Jésù, ẹ bá mi ṣe. Lórúkọ Jésù, ẹ ràn ayé mi lọ́wọ́. Ẹ pe orúkọ Jésù, ẹ ràn iṣẹ́ mi lọ́wọ́. Ẹ sọ fún Ọlọ́run. Màtálíàbà, ṣekóríàmà kúsàtálíà. Ẹ sọ fún Ọlọ́run pé kí Ọlọ́run kó bọ́ ọ ṣe, kí Ọlọ́run kó bọ́ ọ ṣe, kí Ọlọ́run kó bọ́ ọ ṣe, kí Ọlọ́run kó bẹ́ ọ ṣe. Lórúkọ Jésù, kí Ọlọ́run kó bọ́ ọ ṣe. Lórúkọ Jésù, kí Ọlọ́run kó bẹ́ ṣe. Lórúkọ Jésù, kí Ọlọ́run kó bẹ́ ṣe. Olúwa ṣe fún mi, ẹ ṣe fún mi. Ẹ gbọ́ ẹ̀tọ́ mi fún gbogbo tó ti bọ́ wánú ayé mi. Ọ̀run kó gbà lórúkọ Jésù. Mo tó ti bọ́ wánú ayé mi, ọ̀run kó ṣe. Mo tó ti bọ́ wánú ayé ọmọ rẹ lórúkọ Jésù. Màtálíà màkúsàtà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pe orúkọ Jésù. Olúwa fún mi ní ẹ̀rí. Ẹ̀mí mímọ́ fún mi ní ẹ̀rí àṣeyọrí. Fún mi ní ẹ̀rí nínú ọdún yìí. Fún mi ní oore tí màá tọ́ka sí. Má jẹ́ wí lásán. Ayé ń retí, ayé fẹ́ rí. Ọlọ́run lè ṣe nìkan kan ló fẹ́ gbọ́. Ayé fẹ́ rí pé Ọlọ́run ṣe. Ọlọ́run lè ṣe.
Ṣé ọ̀pọ̀ Ọlọ́run lè ràn mí lọ́wọ́? Òun kọ́ láyé fẹ́ gbọ́nú ayé rẹ nìkan. Pé Ọlọ́run ti ṣe. Pé ẹni tó sọ pé ó lè ṣe ẹ ti ṣe. Pé ẹni tó sọ pé ó gbẹ́kẹ̀lé ẹ ti ṣe. Ẹ pe orúkọ Jésù. Ó yá ṣe. Ayé fẹ́ rí. Ẹ dá mi lóhùn. Ayé fẹ́ rí. Wọ́n fẹ́ rí ògo rẹ nínú ayé mi. Olúwa, ayé fẹ́ rí ògo rẹ lórí iṣẹ́ mi. Olúwa, ayé fẹ́ rí ògo rẹ nínú ayé ọmọ mi. Ó yá, gbógo náà jáde. Ẹ gbé ìrànlọ́wọ́ náà jáde. Ẹ gbé ìbùkún yẹn jáde. Ó yá, ó yá, ó yá, ó yá. Ayé fẹ́ rí o. Wọ́n fẹ́ rí ògo rẹ. Wọ́n fẹ́ fi àrà tó fẹ́ fi mí dá. Lórúkọ Jésù. Ayé fẹ́ rí àrà tó fẹ́ fayé mi dá. Ọmọ Ọlọ́run lanu gbàdúrà. Mo ní ayé fẹ́ rí àrà tó fẹ́ fayé rẹ dá. Ẹ pe orúkọ Jésù. Ayé fẹ́ rí àrà èyí tó fẹ́ fayé rẹ dá. Ayé fẹ́ rí àrà èyí tó fẹ́ fi iṣẹ́ rẹ dá. Ayé fẹ́ rí àrà èyí tó fẹ́ fayé ọmọ rẹ dá. Ayé fẹ́ rí àrà lórúkọ Jésù èyí tó fi ayé rẹ dá. Ó yá, ó yá, ó yá. Ó yá, jẹ́ kí n rí. Ẹ gbé ẹ̀fà ayé mi dára ọ̀tun. Níbo lẹ wà? Lórúkọ Jésù. Ẹ fayé ọmọ mi dára yìí. Lórúkọ Jésù. Ẹ fi iṣẹ́ mi dára. Iṣẹ́ rẹ ò gbọdọ̀ dìṣẹ́ o. Ọ̀nà mi ò gbọdọ̀, àjọ ayé mi ò gbọdọ̀ bàjẹ́. Ẹ fayé mi dára ọ̀tun. Níbo lẹ wà, màmá? Lórúkọ Jésù. Láàárọ̀ ìní, láàárọ̀ ìní nínú ayé mi. Ẹ fayé ọmọ mi dára. Ẹ fi iṣẹ́ mi dára. Dúà, dúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pe orúkọ Jésù. Olúwa, ìrìn àjò mi sẹ́nu iṣẹ́, ìrìn àjò mi sẹ́nu ẹ̀kọ́, ìrìn àjò mi sórílẹ̀-èdè, ẹ jọ̀ọ́ gbè mí. O ò gbọdọ̀ rìn lásán. Ìrìn àjò ẹ sílé ọkọ, ó dá kó gbè ọ́ láyé. O ò gbọdọ̀ kábàámà. Ìrìn àjò rẹ lórúkọ Jésù. Ìrìn àjò ọmọ mi lórúkọ, ẹ jọ̀ọ́ gbè wọ́n lórúkọ Jésù. Ojú ìrìn àjò ò gbọdọ̀ tì mí o. Ó yá, màmá, ń bolẹ̀ wà? Ẹ sọ́ dàdúà. Orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run alààyè, ojú ìrìn àjò ò gbọdọ̀ tì mí. Ojú ìrìn àjò ò gbọdọ̀ tì ayé mi. Orúkọ Jésù dáadáa ni. Ojú ìrìn àjò ò gbọdọ̀ tì ọ́. Lórí ọmọ tí mo bí. Ojú ìrìn àjò ò gbọdọ̀ tì mí lórí ọkọ mi, màmá. Lè pórí àbá, ṣàǹtórí àmà. Ó yá, ó yá, màmá, lánàá ó gbàdúrà. Ojú ìrìn àjò ò gbọdọ̀ tì ọ́. Ojú ìrìn àjò ò gbọdọ̀ tì ayé mi. Níbo lẹ wà? Níbo lẹ wà? Gbàládùá. Ojú ìrìn àjò ò gbọdọ̀ tì mí. Ẹ bá rìnrìn àjò yìí o. Ẹ bá rìnrìn àjò ọdún yìí o. Ẹ bá rìnrìn àjò ẹnu iṣẹ́ yìí. Kò gbọdọ̀ dìṣẹ́ mọ́ mi lọ́wọ́. Ojú ò gbọdọ̀ tì mí. Mo gbẹ́kẹ̀lé ọ. O olùgbèjà ọ̀run kó gbé ọ níjà. Olùgbèjà ọ̀run kó gbé ọ níjà. Olùgbèjà ọ̀run kó gbé ayé rẹ níjà. Ojú ò gbọdọ̀ tì ọ́. Ojú ò gbọdọ̀ tì ọmọ rẹ. Ojú ò gbọdọ̀ tì iṣẹ́ rẹ. Lórúkọ Jésù, ní gbogbo ọ̀nà. Ẹni tí ń gbórí ẹni sókè kó gbórí rẹ sókè. Lórúkọ Jésù, kó gbé ayé rẹ sókè. Kó gbé ọ̀nà rẹ sókè. Ojú ò gbọdọ̀ tì ọ́. Ojú ò gbọdọ̀ tì ọ́ lórí ọmọ yẹn. Ojú ò gbọdọ̀ tì ọ́ lẹ́nu iṣẹ́ yẹn. Ojú ò gbọdọ̀ tì ọ́ lórúkọ Jésù. Ojú ò gbọdọ̀ tì ọ́. Ẹ pe orúkọ Jésù. Ojú ò gbọdọ̀ tì ọ́ lórúkọ Jésù. Ojú ò gbọdọ̀ tì ọ́. Ẹ gbàládùá. Ojú ò gbọdọ̀ tì ọ́. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ojú ò gbọdọ̀ tì ọ́. Rapatoriaba sekuntalaba. Orúkọ Jésù. Ayé ò gbọdọ̀ yọ̀. Orúkọ Jésù. Ojú ò gbọdọ̀ tì ọ́ lórúkọ Jésù. Ojú ò gbọdọ̀ tì ọ́. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pe orúkọ, aṣọ iyì ara mi ò gbọdọ̀ fàya. Aṣọ iyì ara rẹ ò gbọdọ̀ fàya. Ó yẹ sọ́dàdúà orúkọ Jésù. Aṣọ iyì ara mi ò gbọdọ̀ fàya o. Mi ò gbọdọ̀ dẹni ẹ̀tẹ́. Ó yá, ó yá, sọ́dàdúà. Aṣọ iyì ara rẹ kò gbọdọ̀ fàya. Ó gbọdọ̀ dẹni ẹ̀tẹ́ lórúkọ Jésù. Aṣọ iyì ara mi ò gbọdọ̀ fàya. Mi ò gbọdọ̀ dẹni ẹ̀tẹ́. Orúkọ Jésù dáadáa. Aṣọ iyì ara rẹ ò gbọdọ̀ fàya o. O ò gbọdọ̀ dẹni ẹ̀tẹ́ láyé lórúkọ Jésù. O ò gbọdọ̀ dẹni ẹ̀tẹ́. Aṣọ iyì ara rẹ ò gbọdọ̀ fàya lórúkọ Jésù. Ògo ara rẹ ò gbọdọ̀ sọnù. Ó yá, sọ́dàdúà. Níbo lẹ wà? Aṣọ iyì ara mi ò gbọdọ̀ fàya. Ògo mi ò gbọdọ̀ sọnù. Ó yá, ó yá, ó yá. Ògo iṣẹ́ yẹn ò gbọdọ̀ sọnù. Ògo ayé ọmọ yẹn ò gbọdọ̀ sọnù. Ògo ìrìn àjò yẹn o. Gbogbo olólògo láyé. Ògo ò gbọdọ̀, tógo bá sọnù, nǹkan yẹn bàjẹ́ nù. Ògo iṣẹ́ ò gbọdọ̀ sọnù. Ògo ilé ò gbọdọ̀ sọnù. Ògo ilé ọkọ ò gbọdọ̀ sọnù. Ó yá, ó yá, ó yá. Ògo yẹn ló fi ń yàn. Ògo yẹn ló fi ń lò gbà lórúkọ Jésù. Tí ògo bá sọnù lẹ́nu iṣẹ́, iṣẹ́ yẹn dìṣẹ́ ni o. Ògo mi ò gbọdọ̀ sọnù lórúkọ Jésù. Ògo mi ò gbọdọ̀ sọnù. Kó gbéra sọ, kó bẹ̀ sí fọhùn jáde, kó gbéra sọ. Ògo ayé ọmọ mi kò gbọdọ̀ fọhùn, kò gbọdọ̀ sọnù. Ó yá, kó fọhùn jáde, kò gbọdọ̀ sọnù. Ògo ilé rẹ ò gbọdọ̀ sọnù. Ó yá, ó yá, ó yá. Kò gbọdọ̀ sọnù. Ògo ayé ọmọ rẹ ò gbọdọ̀ sọnù.
Iṣẹ́ rẹ ò gbọdọ̀ dìṣẹ́. Ó yá, ó yá, ó yá. Iṣẹ́ mi ò gbọdọ̀ dìṣẹ́. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pe orúkọ Jésù látòní lọ. Ohun tuntun kó bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ nínú ayé mi. Ohun gbogbo kó ṣẹlẹ̀ nínú ayé mi. Ohun gbogbo kó ṣẹlẹ̀ nínú ayé mi. Ohun gbogbo kó ṣẹlẹ̀ nínú ayé mi. Lórúkọ Jésù, ohun gbogbo kó ṣẹlẹ̀ nínú ayé mi. Ó yẹ sọ́dàdúà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ohun tó ṣẹlẹ̀ nínú ayé mi. Ẹ pe orúkọ Jésù. Ohun tuntun kó ṣẹlẹ̀ nínú ayé mi. Lórúkọ Jésù. Ohun tó kó ṣẹlẹ̀ nínú ayé mi. Lórúkọ Jésù. Sọ́dàdúà. Orúkọ Jésù. Ohun tuntun kó ṣẹlẹ̀ nínú ayé mi. Látòní lọ. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ó yẹ bèrè ohun tẹ́ ń fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ohun tẹ́ fẹ́ kí Ọlọ́run ṣe fún ọ ní gbogbo ọ̀nà. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ohun tẹ́ fẹ́ kí Ọlọ́run kó ṣe, ó yẹ sọ fún Ọlọ́run bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù. Ó yẹ sọ fún Ọlọ́run. Gbogbo ohun tẹ́ fẹ́ kí Ọlọ́run kó ṣe láàárọ̀ yìí o. Ẹni tó lọ́run fẹ́ kí Ọlọ́run kó ṣe inú ayé yín láàárọ̀ yìí. Ọ̀nà tẹ́ fẹ́ kí Ọlọ́run kó là. Lórúkọ ibi gíga tẹ́ fẹ́ kí Ọlọ́run kó mú yín dé. Ó yẹ sọ fún Ọlọ́run láàárọ̀ yìí. Olúwa ṣe o. Ẹni tó pọ̀ nípa tagbára, Olúwa ṣe. Nínú ayé àwọn èèyàn yìí, Olúwa ṣe. Lórúkọ Jésù, Olúwa ṣe. Lórúkọ ọ̀run kó dá yín lóhùn. Ọ̀run kó dá yín lóhùn. Ọ̀run kó dá yín lóhùn. Lórúkọ Jésù, ọ̀run kó dá yín lóhùn. Lórúkọ Jésù, ọ̀run kó dá ayé yín lóhùn. Ọkàn yín kó balẹ̀. Lórúkọ Jésù, gbogbo èèyàn yìí, ọkàn yín kó balẹ̀. Ọlọ́run kó ṣe fún yín. Ayọ̀ yín kó kún. Lórúkọ Jésù, ẹni máa Ísírẹ́lì tí ń gbọ́ àdúrà, kó gbọ́ yín lónìí. Ẹni máa Ísírẹ́lì tí ń gbọ́ àdúrà, kó dá yín lóhùn. Lórúkọ Jésù, ọwọ́ yín kó tẹ̀ ẹ́, ojú ò ní tì yín, ayé ò ní yọ̀ yín. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa, Ọlọ́run àti képe ọ láàárọ̀ yìí. Lórúkọ Jésù, Ọlọ́run kó dá yín lóhùn. Lórúkọ Jésù, ọ̀run kó dá yín lóhùn. Lórúkọ Jésù, ọ̀run kó dá yín lóhùn. Gbogbo ohun tẹ́ ń fẹ́ k'Olúwa kó ṣe fún yín. Gbogbo ohun tẹ́ ń béèrè fún k'Olúwa kó ṣe fún yín. Ilẹ̀kùn àánú kó ṣí níwájú yín. Gbogbo èèyàn yìí, lórúkọ Jésù, ilẹ̀kùn àánú kó ṣí fún yín. Lórúkọ Jésù, ilẹ̀kùn àánú kó ṣí fún ayé. Ilẹ̀kùn àánú kó ṣí nínú ayé ọmọ, kó ṣí lẹ́nu iṣẹ́. Ẹ lọ bá àánú pàdé. Oore ọ̀fẹ́ lórúkọ Jésù, ẹ lọ bá pàdé. Oore ọ̀fẹ́, ẹ lọ bá pàdé. Lẹ́nu iṣẹ́, ẹ bá pàdé. Lórí ayé ọmọ, ẹ bá pàdé. Lórúkọ Jésù, ọkàn yín kó balẹ̀. Lórúkọ ọkàn yín kó balẹ̀. Ayọ̀ yín kó pọ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Mi gbọ́. Àmín. Mi gbọ́. Àmín lórúkọ Jésù. Hallelujah. Hallelujah. Ẹ ká fi sọ́kàn pé àdúrà ìtẹ̀síwájú gẹ́gẹ́ bí aago àárọ̀. And also jẹ́ ká fi sọ́kàn pé our program ní Ìbàdàn ní CAC Christ Apostolic Church, Ring Road, Ajéìgbé, on the 18th of this month. So ẹ jẹ́ ká fi sọ́kàn, that's why we're going to have the program. Mọ̀ pé Ọlọ́run yóò ràn ọ́ lọ́wọ́, Ọlọ́run yóò sì gbọ́ àdúrà rẹ̀. Ẹ ká fọjọ́ ilé Ọlọ́run lọ́wọ́ pé kí Jésù kó gba gbogbo ògo, Jésù kó bá gbogbo ọkàn pàdé, Jésù kó bá gbogbo àìní pàdé. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. And I bless everyone being a blessing to the work and the project we have before us. I pray the Lord will bless you. Jehovah God will increase you and multiply you in every areas of your life. Ọlọ́run yóò dá padà fún ọ ní ìlọ́po gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀. By no means you will not lose any reward in the name of Jesus. Mo yọ omi ẹ̀sùn mọ́ Ọlọ́run kó yọ omi ẹ̀sùn. Agbára jíǹde kó wọnú ẹ̀ lọ. Kí ìwòsàn kó wọnú ẹ̀ lọ. Kó mú lára dá, kó mú ìwòsàn wá. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Oore ọ̀fẹ́ Jésù Olúwa wa, ìfẹ́ mọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ tẹ̀mí mímọ́ kó bọ́ gbé o, ọkàn yín kó balẹ̀. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Thank you for being here. God bless you. See you later on, everyone. Bye bye.